Sì mọ̀ ṣe. Romanus okú ọjọ́ bí òní. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lọ́lá Ọlọ́run Ọba. Kóríjà ogbó, kóríjà òpẹ́, kóríjà ogbó bí olúgbó ti ń gbó, kí o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Kí o wá gbó bí àgbà kan, àgbà kan tó fọmọ wúsà agbára. Orí ẹjẹ́ ò làbí láṣẹ gbà lálàá. Ó wá ní ìṣìṣe lágbára Ọlọ́run Ọba, ọ̀rọ̀ rẹ̀ wá ní báráyé nú. Ọdún tó mú, ọdún owó, ọdún ọlá, ọdún àṣeyọrí lágbára Ọlọ́run Ọba, wá ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ayáre láṣẹ Ẹlẹ́dùwà, ṣèyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìn ó wá ní jẹ́ bí ẹkú fún ẹ. Òní ṣìṣe kéwékéwé ayé òní kọ́ ẹ o. Ọmọ òyìn àbọ̀ àṣàgbàṣàgbà ayé òní ìsà ẹ̀ lágbà. Ọdún tó mú o, òní kábàámọ̀ pé ó ṣe mọ́dún tuntun lágbára Ọlọ́run Ọba. Ó ti ń dàgbà, ó ní dàgbà ya. Ó sọdún yìí nínú owó, wá ní ṣètẹ̀mí nínú òṣì. Kórí jẹ́ ogbó, kórí jẹ́ òótọ́. Ó ní ṣiṣẹ́ o. Aya aya you go lágbára Ọlọ́run Ọba. No weapon fashioned against you shall prosper. Gbogbo tó o bá ti ń dáwọ́lé a máa yọrí sí rere ni. Success is yours o lágbára Ọlọ́run Ọba. Bí wọ́n bá níta ní kọrin ewì ìsì ọ̀lẹ́tì mọ́ pé Ọláyẹmí ọmọ Ẹlẹ́dùmarè ni. Ọmọ Ìjẹ̀bú ni mí, ọmọ olówó òjòyè méjì pàṣẹ yìí sàmọ́dún o. Ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. You are great, yes, you are holy one. You walked upon the sea, you raised the dead. You reign in majesty, mighty God. Everything written about you is great. Everything written about you is great. You are great.
You are great.
You are great.
You are great.
You are great.
You are great.
Oh Lord.
You are great.
You are great.
You are great.
You are great, Lord.
You are great.
Everything written about you is great. Ekwueme o,
Ekwueme.
Ekwueme o,
Ekwueme.
You are the living God, oh. There's no one like you. Ekwueme o,
Ekwueme.
Ekwueme o,
Ekwueme.
You are the living God, oh. There's no one like you. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu o, bàbá. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu o, Jésù. Ẹnu mi jẹ́ mi nù, ẹsẹ̀ kún mi dẹ̀rí o. Ohun tẹ́ ṣe máa yà mí lẹ́nu o, bàbá.